Èyí ni ìtàn orílẹ̀-èdè Nàìjíríà. Ibi tí a bá ọ̀rọ̀ wa dé ní ibi tí òyìnbó tí wọ́n ń pè ní Mungo Park ti wọ orílẹ̀-èdè wa. Àwọn kan ni wọ́n kó ara wọn jọ ní London nínú oṣù kẹfà ọdún 1788. Wọ́n wá dá ẹgbẹ́ kan sílẹ̀, wọ́n pè ní African Association. Ẹgbẹ́ tí àwọn òyìnbó yìí fẹ́ fi wádìí ilẹ̀ Áfíríkà ni. Ohun tí wọ́n ń ṣe ni pé wọn yóò gbé ẹnìkan dìde tó bá ní òun láyà, òun sì fẹ́ràn ìrìn àjò. Wọ́n á ṣètò ìrìn àjò náà fún irú ẹni bẹ́ẹ̀. Wọn yóò sì fún ní owó tó bá yẹ. Kó tó di ìgbà náà, àwọn kan ti rí odò kan, odò ńlá kan ní odò ọ̀hún, odò Ọya. Wọ́n ti rí orísun odò náà ní orílẹ̀-èdè Guinea. Wọ́n wá fẹ́ mọ ibi tí odò náà ṣàn dé àti ibi tó pin sí. Ẹgbẹ́ African Association ló gba iṣẹ́ náà kan rí. Wọ́n ní odò náà yóò jẹ́ kí àwọn ọmọ ilẹ̀ Áfíríkà dáadáa. Wọ́n wá ń wá ẹni tí yóò rìn títí tí yóò mọ ibi tí odò náà pin sí. Ní ọdún 1790, ẹgbẹ́ náà gba ọkùnrin kan, Daniel Hutton lórúkọ ẹ̀. Wọ́n ní kó wá wá ibi tí odò Ọya yìí parí sí lọ. Ṣùgbọ́n ìyẹn ṣiṣẹ́ náà, ó kú sí aṣálẹ̀ Sahara láì bá iṣẹ́ ọ̀hún débì kan. Ni wọ́n bá tún ń wá ẹlòmíì tí yóò lọ. Wọn ò tètè rí èèyàn àfi nínú oṣù kẹsàn-án ọdún 1794 tí Mungo Park fi ara ẹ̀ kalẹ̀ tó ní òun ṣetán láti jíṣẹ́ tí àwọn ẹgbẹ́ African Association bá fẹ́ rán òun. Wọ́n ní kò síṣẹ́ méjì tí àwọn fẹ́ rán o, kó wá wá ibi tí odò Ọya forí sọ lọ ni. Wọ́n ní àwọn ti mọ ibi tí odò náà ti bẹ̀rẹ̀ nílẹ̀ Guinea, ṣùgbọ́n àwọn kò mọ ibi tó parí sí gan-an. Ọjọ́ 22 oṣù karùn-ún ọdún 1795 ní Mungo Park gbéra láti ọ̀dọ̀ wọn lọ́hùn. Ó gbéra ìrìn àjò yìí tó fẹ́ mọ ibi tí odò Ọya ṣàn gbà lọ. Ó sì fi odidi ọdún kan ní ìrìn àjò náà kó tó kan odò yìí ní ìlú kan tí wọ́n ń pè ní Ségou nítòsí Bamako ní orílẹ̀-èdè Mali báyìí. Ó rin bèbè odò náà fún bíi 80 máìlì nígbà tí nǹkan jíjẹ àti èlò sì fẹ́ tán lọ́wọ́ ẹ̀. Ó padà bó ti lọ, ó sì tún fi ọdún kan rin ìrìn padà sí orílẹ̀-èdè wọn, nítorí nínú oṣù kejìlá ọdún 1797 ló padà dé sí Scotland. Lẹ́yìn tó dé sí Scotland, Mungo Park sinmi díẹ̀ nígbà tó dé. Ṣùgbọ́n ìwé ìròyìn ìrìn àjò náà jáde bó ṣe kọ, àti àwọn oníṣòwò àti àwọn ìjọba ni wọ́n lanu kalẹ̀ pé ìrírí náà kọ yọyọ, bó tiẹ̀ jẹ́ pé ọkùnrin náà kò rí ibi tí odò Ọya yìí forí sọ. Ní ìjọba Britain fúnra wọn bá dìde ní 1803 lásìkò táwọn Fúlàní fẹ́ bẹ̀rẹ̀ ogun ẹ̀sìn nílẹ̀ Haúsá yìí. Wọ́n ní kí Mungo Park tún wá ṣáájú nìṣó lápá ibí yìí pé àwọn yóò náwó ìrìn àjò náà ní àsìkò yìí fúnra wọn. Ìyẹn ni pé ìjọba Britain ló rán Mungo Park jáde lẹ́ẹ̀kejì. Nítorí bẹ́ẹ̀, pẹ̀lú owó àti àwọn èèyàn ló lọ, àǹfààní sì wà fún wọn púpọ̀ láti gba àwọn lébùrà àti alágbàṣe tí yóò bá wọn gbé ẹrù àti àwọn tí yóò fi wọ́n mọ̀nà lọ síbi tí wọ́n bá fẹ́ lọ. Ọjọ́ 31 oṣù kínní ọdún 1805 ní Mungo Park fi ìlú òyìnbó sílẹ̀ láti máa wá ẹnu odò Ọya kiri. Ìrìn àjò náà sì yá ju ti àkọ́kọ́ lọ, nítorí kíá ni wọ́n ti dé orílẹ̀-èdè Mali tó sì kọjú sí apá Borno ní ilẹ̀ Haúsá. Ṣùgbọ́n bí ọdún náà ti ń parí lọ ní wàhálà ṣẹlẹ̀. Ọkọ̀ ojú omi kékeré tí Mungo Park wà nínú ẹ̀ rì sójú agbami ní ìpínlẹ̀ Niger báyìí. Èyí ni pé Nàìjíríà ni Mungo Park kú sí, òun sì lòyìnbó oníwádìí àkọ́kọ́ tó dé ilẹ̀ wa. Lẹ́yìn tí Mungo Park kú tán, kí ló wá ṣẹlẹ̀? Kí ni àwọn tó ṣẹlẹ̀ lẹ́yìn náà? Ṣé àwọn òyìnbó rí di odò Ọya àbí wọn kò rí?
Ẹ tún máa bá wa ká lọ.